Welcome to Ogbaski TV channel.
Mákindé Fásilẹ̀ lórúkọ mi, ọmọ ayé tí kò gbọdọ̀ pátárò gbọdọ̀ gbélé. Ọjà Aláfẹnwá la wà yìí lónìí, ọjọ́ 23 oṣù karùn-ún ọdún 2023. A sọ nípa ọ̀rọ̀ arábìnrin kan, Big Mummy, níbi oṣù bíi mélòó kan sẹ́yìn. Big Mummy yìí tí wọ́n máa ń fi oògùn ra ọjà, gba owó, gba nǹkan ní lọ́wọ́ àwọn èèyàn. Tó ṣe pé ńgbà tá ẹ wo fídíò yẹn ńgbà yẹn, ẹ rí i pé Big Mummy wọ́n ti pa àwọn èèyàn lẹ́kún gan. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ gómìnà ìpínlẹ̀ Ògùn, ìjọba ìpínlẹ̀ Ògùn, a dúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn, àwọn ẹ̀ka ètò ìdájọ́. Lẹ́yìn ìgbà yẹn, rí fídíò yẹn tó go viral gan. Ọjà Aláfẹnwá la tún wà yìí o. Ọmọ Big Mummy gangan, kí lórúkọ ẹ? Ẹ Kejì, ọmọ Big Mummy gangan. Nígbà yẹn, ńgbà tó ń dárúkọ pé Kejì ọmọ Big Mummy, wọ́n ní wọ́n jọ ń ṣe ni. Wọ́n ní ńgbà tí wọn ò mẹ́sùn Kejì wá, ṣùgbọ́n àwọn ọ̀pọ̀lọpọ̀ Kejì náà tún ti ó ti ṣẹ́gi o. Lónìí ni ìyálọ́jà Aláfẹnwá àti bàbálọ́jà Aláfẹnwá ni wọ́n pè wá wípé ká máa bọ̀ ó, ọmọ Big Mummy, wípé ọmọ Big Mummy náà ó tún ti wá já olè ní ọjà Aláfẹnwá. Ẹ wojú ẹ̀ dáadáa, ẹ bá ń gbé kíní ìsójú ẹ̀. Kejì rèé o, ọmọ Big Mummy rèé o. Kejì rí, ọmọ Big Mummy rèé o, Kejì. Ṣùgbọ́n kó tó nípa tẹ̀síwájú, ìyálọ́jà Aláfẹnwá wà bí ìyá wa dáadáa, ìyá olóríire. Màmá, bóòlù ọ̀rọ̀ yìí ṣe ṣẹlẹ̀ kó tó nípa ìpè wá ẹgbẹ́ kíní ìdání?
Ẹgbẹ́ ọlọ́jà! Ẹgbẹ́ ọlọ́jà! Ẹgbẹ́ ọlọ́jà! Àní ṣèkì o, ọjà wo ò ní bàjẹ́ o, iléeṣẹ́ Fásilé náà ò ní bàjẹ́ o. Mo lè pè níjẹsàn, ìkànnì ọmọ alájẹ ọmọ ọlọ́jà wa bá mi, ló ní ọmọ kan wá raṣu lọ́wọ́ òun, ó dẹ̀ ti jí pọ́ọ̀sì òun, alábàágbé ni òun dààmú. Mo ní ṣó dààmú? Ó lóun dààmú tó ń bá rí. Àdẹ̀fìgbòdè dàárọ̀ yìí wọ́n jọ búra wọn so lọ́dọ̀ mi láàárọ̀ yìí. Àdẹ̀fẹ̀ ṣiṣẹ́ títì, mo kàn ní kọ́mọ mi kan bá ń worí fóònù, ó bá ń wo nọ́mbà Fásilé Mákindé. Mo ibi mo wá ti ń béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀, ó ní yóò ń wà ní prison. Mo níṣẹ́ kí nìyẹn ẹ ṣe tó fi wà ní prison? Ara yóò ń òyà ló kọ́kọ́ sọ, olówó tó ń kó yẹn 16,500. Obìnrin yẹn lòun di 16,500 sọ́tọ̀. Owó tóun ti pa òun èèkà yẹn rí rárá. Ọmọbìnrin yìí ó kọ́kọ́ ń ṣe pé èpè ńláńlá. Mo wá ní kí gbogbo àwọn ẹni wà ń bẹ kàn máa lọ, ọmọ tó jí lówó náà kó máa lọ. Mo wá ní kó jẹ́wọ́, obìnrin àtobìnrin ìmí hàn lè fi ṣèyàn tó yẹ pé ń bò bá ṣe tán lójú ẹ̀ máa dá, kó jẹ́wọ́ fún mi. Mo lè pe àwọn bọ́ìsì kan ṣáàdé, wọ́n ṣàfẹ́ nà. Mo ní kán má fọ ọkàn kan má nà. Ó bá ṣẹ̀wà jẹ́wọ́ ipò òun lòun gbé pọ́ọ̀sì, owó ńkọ́? Ó lóun fi tọ́jú ìyó òun. Ara yóò yà ló kọ́kọ́ sọ. Ìgbórí pé ó ti ń di wàhálà ló ṣẹ̀wà sọ pé yẹ òun wà ní prison. Mo wá tún pé ó fún mi nọ́mbà kan, mo wá pè wọ́n láti prison. Àwọn yẹn ò kọ́kọ́ yé wọn. Mo ní kán máa bọ̀, èmi ò tiẹ̀ mọ̀ pé prison yẹn, èmi lè pè lọ́ ló ń pa ni. Àwọn bá ṣáà ní prison nìyẹn wà, wọ́n ṣàpè yẹ ẹ̀ ṣé ẹ mọ̀ lágbájá báyìí? Ó náà wọ́n mọ̀ báyìí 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 ni ó ṣe ìyẹ́ ẹ̀tẹ́ rẹ́ẹ̀dì ni. Mo wá tún pè padà, mo lè pọ́ wọn yẹn tí wọ́n ń lọ́gùn yẹ́ ẹ̀ pé kó máa bọ̀. Mo gbé sáìtì fún un pé kó bá yẹ ẹ sọ̀rọ̀, ìyẹ́ ẹ̀ gbóhùn ẹ̀, bí yẹ ṣe tún tẹ rẹ́ẹ̀dì nìyẹn. Ṣùgbọ́n gbà Fásunlé Mákindé tá a pè tán ìdè la fi bọ́ sí títì wípé ká ṣiṣẹ́ títì yẹn Ní ìgbà mọ́ àwa títì yẹn ṣá pẹ̀lú àwọn olóyè ọjà láti orí ọ̀tún ìyá lọ́jà, bàbá lọ́jà wa ó wà ní ọjà, Musa ọmọ kú tí kú ò gbọdọ̀ pa, táwọn ò dẹ̀ gbọdọ̀ gbèdé, àrùn ò ní gbé gbogbo wa dé, àní ṣàìsàn lágbára Ọlọ́run.
ọjà iṣẹ́ ìlú.
Mo dẹ̀ ń gbàdúrà pé àsìkò tèmi kó tu ọmọ alájẹ ọmọ lọ́jà lára ni, ó má yẹ kó máa pààyàn lẹ́kún, torí gbogbo ẹ̀dá tó bá pààyàn lẹ́kún, òun náà ó máa sunkún gbẹ̀yìn ni. Ọlọ́run jẹ́ àsunkún re, ká má sunkún ìbànújẹ́, bọ́rọ̀ ṣe jẹ́ nìyẹn.
Ẹ̀yìn Kejì, Báwo ló ṣe jí owó yẹn gbé? Ṣàlàyé. Ó tọ̀ bẹ̀ ní kò sọ o. Sọ̀rọ̀ sókè. Sọ̀rọ̀ sókè.
Ìgbà tí mọ̀ èmi wà bẹ́ẹ̀, lágbà tí mọ̀ èmi sọ Ọ wà ń bàrà lágbà tó ti Bàrà prison lágbà tó ti Wọ́n lọ gba ọjà lọ́wọ́ àwọn gbogbo àwọn èèyàn.
Bọ̀ ni mọ́mí ẹ wà? Ní prison. Kí ló gbé màmá ẹ dé Gbàrà prison?
Òun ló gbé mọ́ èmi débẹ̀. Láti ìgbà tí gbogbo mọ́ èmi ti wá wà bẹ̀, nínú àwa mẹ́fẹ̀ẹ̀fà, lẹ́yìn èmi àti àbúrò mi tó lóyún yẹn, òun nìkan ṣo la dúró. Àárí ẹnì kankan nínú kan náà fẹ́ jẹun, ebi ń pa àwọn kan tá rí tà á tà nínú ilé, àfi lọ fún wọn ní oúnjẹ. Àbúrò mi náà ta fóònù ọwọ́ ẹ̀, ó fi lọ fóònù máa ní mi lè máa jókòó, báwo ni ọmọ mi ṣe máa jẹun, pé ẹ̀ẹ́dẹ́kì máa lọ gbé ẹrù. Gbà mí tí n bá lọ, gbà mí 350, mo ṣáà ń gbé ẹrù yẹn. Ó ṣáà di ọkọ̀ láti máa wá láfẹ́ wá yẹn. Wọ́n pè wọ́n ní ìyá Màlíkì ṣé fẹ́dẹ́kẹ́ bí pa àwọn kú ni, pé ṣe bí mo mọ̀ pé tí n bá kú èmi nìkan náà ni, pé ṣé mo fẹ́ dẹ́ káwọn kú, ṣé mo fẹ́ dẹ́ káwọn ṣe kinní kan. Kò sí owó lọ́wọ́ mi lẹ́ẹ̀kan ni mo gbé owó mi yẹn tí mo ṣe é dẹ̀ sí mẹ́mi pé kọ́ jẹ wọ́n tún náírà mo yà. Àwọn fẹ́ ra oògùn, mo dẹ̀ ṣe owó sí wọn. Mi sọ pé ibi báyìí ni mo ti rí fún mọ́ mi o.
O sọ pé báyìí ló ti rí.
Mi sọ pé bí báyìí fún
Yàrá sì wọ́n lọ jí ni.
Mo dẹ̀ send owó sí wọ́n dẹ̀ Mo jì ní mi lè kúrọ́.
O lọ jí owó yẹn ni.
Lẹ́yìn tí mo ṣiṣẹ́ wọn tí mo ṣe tán, mo dẹ̀ sọ ṣe owó sí wọn, mo dẹ̀ tún bá wọn ṣe owó tí wọ́n fi ra oògùn, wípé kí wọ́n lè ra oògùn nínú ẹ̀, wípé kí bẹ́ẹ̀ mi lè ra oògùn nínú owó yẹn. Bí ọ̀rọ̀ owó yẹn bó ṣe lọ, bó dẹ̀ ṣe di èyí, bó dẹ̀ ṣe rí nìyẹn o.
Ẹ jẹ́ béèrè kan. Pẹ̀lú ohun tójú ìyá rẹ rí, ǹjọ́ yẹ kí wọ́n tún ja olè?
Bàbá, kò yẹ kí n ja olè o, torí mo fẹ́ kí n jalè lẹ́yìn nǹkan tí ojúmọ́ èmi rí.
Ìwọ náà dẹ̀ ti lọ ẹ̀wọ̀n rí.
Bẹ́ẹ̀ ni.
Ọdún mélòó ló lẹ́wọ̀n? Ọdún mélòó lẹ́ ọwọ́ rẹ́kọ̀dù o? Tó bá pa irọ́, ẹ̀ṣẹ̀ tún níwájú ìjọba o. Ọdún mélòó ló lẹ́wọ̀n ńgbà tó kọ́ lọ?
Bóyá ọdún 2 kan.
Ọdún 2. Ṣó yẹ kó o tún hùwà míì tó tún rárá sí
Bóyá kí n wá ẹ̀wọ̀ dáàdì, mo ti ṣe náà, mo ti ṣe kó di kìíní.
Kó tó di kó di kínní. Ọmọ ẹ tí ìyá máa ń lò nǹkan tó máa ń fi lọ rédíò ọjà tó máa ń gbé nǹkan fún ọmọ yẹn ń kọ́ báyìí, má parọ́ o.
Ọmọ mi.
Ó wà lọ́dọ̀ ẹ.
Ó wà lọ́dọ̀ mi, ó ń lọ ṣọ́ọ̀ṣì. Ìbàjẹ́ tí ní kí n jẹ́ kó máa rọ pé kí n tètè lọ wo egbò kó lórí ẹ̀. Mo ti mú lọ ṣọ́ọ̀ṣì, orí inú mi ti padà bá tòde mi jẹ́. Sọ fún mi gbọ̀n.
Ta ló sọ fún ẹ tó gbọ́?
Wọ́n sọ fún mi, àwọn àgbàlagbà méjì kan ni mo ti rí. Wọ́n ní tí màá fẹ́ dẹ́ kórìí inú mi, tí màá fẹ́ dẹ́ kí ègún.
Ẹ stop machine yẹn jàre, ẹ kọ́ ni ẹ gbẹ́nà machine yẹn.
Ó ba tòde mi jẹ́ ń pé kí n lọ ó ṣe kí ní inú kí n ṣe mọ́, torí pé àìjẹ́ bẹ́ẹ̀ orí inú mi máa padà ba tòde mi jẹ́.
Nígbà tí ìyá rẹ ní má fọ́ bó.
Ní ìfọwọ́bò bí mo ṣe ní.
Orí ẹ̀ yìí náà. Nígbà tí ìyá rẹ wà ní ìṣòro, mo fún yín lówó, mi ò fún yín lówó?
Ẹ fún wa ní ẹgbẹ́ màkàbó mi ní 10
10,000. Ṣé mo fún yín àmì ò fún yín?
Ẹ fún wa.
Nígbà tí ẹ wá, ṣé àgbà kankan lọ́wọ́ yín lọ́fíìsì?
Ẹ gbà kankan lọ́wọ́ torí mi ò lè kú.
Ẹ? Ṣé àtúndáàbòbò yín pé èmi kọ́ lẹ́sẹ̀?
Ẹ dá ẹ tẹ̀ tí tíráì fún wa. Ẹ tíráì Kò yẹ kí n wo ẹ̀yà bí amú ayé.
Ṣé wá yẹ kẹ́ ẹ kúrú wà tẹ̀ Ṣó yẹ kó- Ẹ obìnrin tó jí owó ẹ̀dà bọ́sẹ̀gbẹ̀ bọ́sẹ̀gbẹ̀ bẹ́ẹ̀, kí ni ìdání? Kí ni orúkọ ẹ? Gbèsènú gbèsènú. Àṣìṣà kí ni ẹ? Jimoh. Báwo ló ṣe ṣẹlẹ̀ tóbìnrin fi gbé owó? Báwo ló ṣe dààmú?
Ìgbà tó nǹkan bí aago 3 ọ̀sán, ó kọ́kọ́ wá láàárọ̀. Mo ẹ̀ ṣìdé, ó jẹ́ nígbà iṣu. Mo wá ní kò tí ì jìnnà pé kí wọ́n padà wá. Ìgbà yẹn lèmi ti rí ojú ẹ̀. Wọ́n yẹn ṣe wá padà dé, iṣu ti tán nìkan bíi 3 ó kù alẹ́ alẹ́. Mo wá ní àyí pé iṣu ti tán. Wọ́n ní sọ́lé màlẹ́jì tí ó kù nínú pọ́ọ̀tù yẹn. Wọ́n ní yẹn. Mo bá kó fún wọn, mo ní ó yẹ gbà, ó yẹ kó. Wọ́n ní owó, mo ní kó fi owó sílẹ̀.
Owó lẹ̀.
Ẹni tí mo wá kọ́ tọ́ oúnjẹ fún kí tó oúnjẹ fún wọn, mi máa yí padà pé kí lọ gbóúnjẹ fún yẹn. Ọmọ mi wá fẹ́ ra egg roll, wọ́n ní kí n yọ pọ́ọ̀sì kí n mú owó. Mo rí pé mi ì róhun, mi ò rí pọ́ọ̀sì. Mo ṣàbẹ̀rẹ̀ sí ní ké ní ìjẹ́ ìsàn yẹn pé alábàágbé ti gbé mi ní owó lọ. Mo ṣàbẹ̀rẹ̀ sí ní ké gan pé mi ì rí owó. Mo ṣàbẹ̀rẹ̀ sọ́dọ̀ alájà pé iye ìyá lọ́jà pé wọ́n jí mi ní owó. Alájà sọ pé ṣé mo mọ̀ ọ́? Mo ní tí n bá rí ẹni yẹn, mo ní mo dà mọ̀. Mo ní tí n bá rí, mo ní mo mọ̀ ọ́. Mo ní nǹkan kan ṣo ni mo fi mọ̀ ní kíní tí ó já sí ibi, ó jẹ́ pupa, ó sanra. Mi ò wá jàǹjàrò. Ó ṣe wá di èní, mo wá mo lọ sí orí gbẹ́gi, mo lọ ra aṣọ, mo yẹ fẹ́ ra àlùbọ́sà, mi máa yí padà báyìí, mo kọ̀ rí ni. Ah, olóbìnrin ni ó jí mi lówó. Mo bá bù so, Wọ́n bá ní kí mi má parọ́ mọ́ wọn o, òun kọ́ lóun mo ní ìwọ ló mú mi lówó. Mi ò ṣe rí ẹlòmíì kí lóun ló mú mi lówó. Ìwọ ajá bẹ̀rẹ̀ sí ní wọ́ ara wọ́n ṣàjọmọ ní ẹ̀yìn mi ìyá tí mo lọ ra ṣu lọ́wọ́ ẹ̀. Mo ní èmi ò ní sọ ẹlẹ̀ lẹ́yìn káyọ̀ dọ́dọ̀ àyà lọ́jà. Ohun tó fi dé wà lọ́dọ̀ àyà lọ́jà. Pátá àkọ́dé ó ń ṣépè ńláńlá ipò wọn ò mú. Wọn ní ẹni tó bá jẹ gbì ló máa kú gbì. Ẹgbẹ́ ẹgbẹ́ tó ṣe ìwọ ló ní. Alájà ṣá ní kí n máa lọ. Alájà ṣá pè ní 101. Ó ṣàlóhun lòún mú owó òpóhùn lòún jí.
Ló bá jẹ́wọ́.
Ó jẹ́wọ́.
Ó dáa. Ọ̀tún ìyá ọlọ́jà dà?
Ọtún ìyá lọ́jà.
Ọ̀tún ìyá ọlọ́jà, ẹ máa bọ̀, ẹ máa bọ̀, ọ̀tún ìyá ọlọ́jà.
Tí comment wọ́n fi ṣe wọ́n.
Gẹ́gẹ́ bí ẹ mọ̀ pé lẹ́yìn Buhari, ta ló kàn? Ọ̀ṣínbàjò. Ọ̀ṣínbàjò ọjà láàrin àwọn obìnrin. Ẹgbẹ́ ẹ sọ̀rọ̀, kí lẹ fẹ́ bá a sọ?
Ẹgbẹ́ ọlọ́jà, ẹgbẹ́ ọlọ́jà, ẹgbẹ́ ọlọ́jà kù.
Àtàṣoríire ló ṣe
Ṣèkì àjọ àwọn àgbà ní kọ̀ọ̀bẹ̀ àwọn Gbogbo orúkọ tó ṣẹlẹ̀ sí arábìnrin kejì, ó kọ́ wa ní ẹ̀kọ́, nítorí pé ẹ wo bí èrò ṣe pọ̀ bí báyìí, kì í ṣe gbogbo ẹni tó wà bí náà lára ẹ̀ mọ́.
Ilé ọjà náà lè kó ṣe.
Ṣó ti yé? Nígbà tí irú nǹkan yìí tó ti ṣẹlẹ̀ sí ìyá ẹ̀, kò yẹ kó tún ṣẹlẹ̀ lórí ẹ̀ mọ́. Ó dẹ̀ rẹ ní sọ fún un kó gbọ́ dájúdájú nǹkan yẹn wà nínú ẹ̀mí ẹ̀ ni, torí nǹkan tẹ̀dá máa ṣe láyé yìí, inú ọkàn ni o. Tí nǹkan bá ti wà nínú ọkàn èèyàn, kò sẹ́ni tó lè ṣe ìdí ẹ̀. Ẹ tún wá wo àbúrò ẹ̀ tó mú wá. Ọpẹ́lọpẹ́ gbogbo àwọn èèyàn àti ìyá lọ́jà àti bàbá lọ́jà àtàwọn olóyè ọjà ni wọ́n jẹ́ kó lu àbúrò ẹ̀ pa sí wa lọ́rùn. Olóyún tún ni. Ọlọ́run kó ṣàánú wa o.
Wọ́n pè lé ní kó l'accident. Wọ́n pè àbúrò ilé kó l'accident.
Torí bẹ́ẹ̀, ẹ̀yin bàbá wa Mákindé Fásunlé, a kí yín, ẹ kú iṣẹ́ ìlú, ẹ ní ṣìṣe o. Àtẹ̀yìn àti àwọn ẹlẹgbẹ́ yín tó kù, ẹ ní ṣiṣẹ́ kábàámọ̀ o, ẹ dẹ̀ ní ṣiṣẹ́ dọ́gbẹ̀ wọn o. Oore lẹ̀ ń ṣe, kò ní padà dìbì mọ́ yín lọ́wọ́ o. Àwa fi eléyìí mo fi dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn olóyè àtàwọn ọlọ́jà wa pé a máa ta o, àtàjèrè ọjà la máa máa ta o. Ẹ jọ̀ọ́, tí a bá rẹ́ni tó bá tún ṣerú eléyìí lọ́jà wa, ẹ má jẹ́ ká dáwọ́ òfin fúnra wa o. Ìjọba wà nílùú o. Ẹ̀rí nǹkan tó ṣẹlẹ̀ láàárọ̀ yìí, tó bá jẹ́ àgbà wọn láàyè ni, Ọlọ́run má jẹ́ ká padà jẹ̀bi, torí wọ́n á lù wọ́n pa sí wa lọ́rùn. Wọ́n máa sá lọ dẹ̀ ni, wọn ò ní kó wa nípa aburú o. Àdúrà wa gbà o.
Tó òun darí ẹ wo ojú obìnrin yìí kejì rèé. Òun ni ọmọ Big Mummy tó máa ń fi oògùn ra ọjà ń jọ sí ṣẹ́ẹ̀ṣì rántí.
Àrántí.
Ọmọ Big Mummy tó yẹ pé ó ti pa ọ̀pọ̀lọpọ̀ èèyàn lẹ́kún. Ọmọ Big Mummy gbé tí síbẹ̀ kí wọ́n wo kíní yẹn. Lọ́jọ́ wo nígbà tó dé ọ́fíìsì wa, a wò ó pé kejì ò ṣẹ̀, àbúrò ẹ̀ ò ṣẹ̀. Kódà mo tún fún wọn lówó lọ́fíìsì wa, ẹ̀yin ẹ máa lọ, 10,000 mo fún ẹ ṣọwọ́ mọ́tò, ẹ máa lọ tí, ṣùgbọ́n ìyá yín tó ṣẹ̀ yóò jẹ ìyà ẹ̀ṣẹ̀ o. Ìyá àwọn ọmọ yìí, ìyá kejì, ó wà ní ọgbà ẹ̀wọ̀n látàrí àwọn wà tó wù tó wù tó wù tó wù tó. Mo mọ̀ pé ọ̀rọ̀ eléyìí náà lè bò mọ́lẹ̀, á gbégbèsè tó tọ́ àti tó yẹ. Ọmọ Big Mummy rèé o, òun rèé o, tí ìyá ẹ̀ máa ń fi oògùn, kò sí ṣọ́ọ̀bù tó lòun kó dé tó bá sọ pé ok, ẹ máa kó, ẹ kó eléyìí, àpò mélòó, ráìsì 10, ẹ kó báyẹn. Ẹni tó ní ṣọ́ọ̀bù bá béèrè pé owó ń kọ́, yóò pẹ́ má ti sìn mí lówó bí mara ẹ̀ máa fún yín. Iye ẹni yẹn ó rà ní tí ò ní rántí mọ́, yóò kó lọ. Ẹjọ́ bírú àwọn ìyá kejì tó jẹ́ Big Mummy yìí bá pé 10 nínú ọjà Aláfẹ́nwá yìí, ṣáà máa ró níṣòwò tó rí jájẹ?
A ò lè rí o.
Ṣùgbọ́n wọn láwọn òfin nìkan kan bẹ̀ bá a ṣe ń kú òǹbí láìfì yìí, police station Aláfẹ́nwá ni ẹ máa mú lọ. Ó ti yé yín, àwọn ọlọ́pàá náà dẹ̀ ń gbọ́. Ọ̀gá ọlọ́pàá wa nípínlẹ̀ Ògùn, ọ̀gá wa CP Adeleke, igbákejì àti alukoro ọlọ́pàá nípínlẹ̀ Ògùn, SP Bímbọ́lá Oyèyẹmí, wọn kàn ń wò wá lọ́wọ́lọ́wọ́ bá a ti ṣe yìí. Eléyìí ní àtúgbọ̀rọ̀ fọwọ́ bù. Ẹ dákun, ẹ má jẹ́ àfọwọ́ bo ìwà àbàjẹ́ mọ́ra. Bẹ́ẹ̀ bá ti rẹ́ni tó hùwà àbàjẹ́, ẹ dákun torí Ọlọ́run. Ṣùgbọ́n nígbà tó bá dọ́gba ọlọ́sọ, ẹ gbọ́dọ̀
Níjẹ̀sán ló ń gbowó gbé.
Bó ṣe jẹ́ òun nìyẹn o. A dúpẹ́ lọ́wọ́ àwọn àjọ OPC, àwọn àjọ OPC, ẹ jẹ́ sọ̀rọ̀, àwọn àjọ OPC Adésọpẹ́ Kakos ní ọgbẹ̀ lábẹ́òkúta láì nìkan bí ẹ adúpẹ́ lọ́wọ́ ẹ. Alága wa ikú òbẹ̀ nìkan dúpẹ́ àti ọmọ mi ti ń jẹ́ Ológun Dúdú, òun náà wà bí bẹ́ẹ̀ ni. Adúpẹ́ lọ́wọ́ àwọn ẹlẹ́ṣọ́ ààbò, Ògún bọ̀ ọmọ mi lẹ́yìn àwọn tó di láfẹ́wá nìyẹn. Adúpẹ́ lọ́wọ́ àwọn ìyá lọ́jà. Lágbára Ọlọ́run bá wàhálà ìdààmú òní jẹ́ ti gbogbo àwọn.
Ó yẹ fa ẹgbà ẹgbà. Ẹ bẹ́ẹ̀ ni mo kú bẹ́ẹ̀. Yé yé.
Kí ló dé?
O ṣe irọ́ irọ́ irọ́.
Ẹ̀wọ̀n ní bọ́dí gàdí.
Bọ́lá ìdí.
Ní ìṣòro mọ́dọ̀ mi lọ́mọ.
Where?
Bàbá ọjà báyìí ní ọ́fíìsì ọ̀nà. Alájà ń kọ́. Bàbá lọ́jà rẹ̀ bá ọjà bàbá lọ́jà. Bàbá lọ́jà rẹ̀ jókòó.
Hey.
Ẹ̀sùn sẹ́yìn ẹjọ́. Ẹjọ́ ẹ̀ please. Bàbá lọ́jà, mo ní kábẹ́rẹ́ ti pé. Ó fi ẹ̀. Bàbá ọmọ ẹ̀yìn dà. Ọmọ Big Mummy tó máa ń fi oògùn ra ọjà, tó máa ń fògùn gbà nǹkan ojú rẹ̀ o lọ́jà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn òǹtajà ńlá fẹ́ wá, wọn ò jẹ́ kẹ́lòmí ò rọ́jà tà wọ́n látàrí pé kí wọ́n máa san ogún dogójì mọ́ wọn lọ́wọ́. Tí wọ́n bá ti ná owó ànábọ̀ fún wọn, ó ti lọ. Ṣùgbọ́n ìkọ̀ọ̀kan lọ́mọ wọ̀ máa ń yọ. Gbogbo èèyàn tó bá lóun ò ní wá lára, ara tiẹ̀ náà ò ní dẹ̀rọ̀. Ọmọ Big Mummy rèé, èló ló jí ẹ́ láti ìgbà wo? Màmá ẹ, kí lorúkọ màmá ẹ? Bọ́ọ̀lù ìyá rẹ wà báyìí?
Ọwọ́ à ń bára prison láti nítorí kíni?
Tí wọ́n ń gba ọjà ní ọwọ́ òun èèyàn.
Tá ń fi oògùn gbá ọjà
Gba ọjà lọ́wọ́ òun èèyàn.
Ẹni bàbá bá jẹ́ ẹ bá a sọ̀rọ̀ díẹ̀, ẹ bá a dárúkọ yín.
Alhaji Musa Adéyínká tí mo jẹ́ bàbá
Ewu tó ṣẹlẹ̀ yìí, kí lẹ fẹ́ bá a sọ nípa ẹ̀?
Nǹkan tí mo fẹ́ sọ nípa ẹ̀ jù kọjá ní pé àṣírí àṣebí máa máa tú.
Àmín.
Àti ní pé Láfẹnwá ni wọ́n ń pe bí ọjà Láfẹnwá dẹ̀ ní èèwọ̀ púpọ̀. Èèwọ̀ tọ́jà Láfẹnwá ní òkọjá pé tó bá ṣe láburú bẹ̀, àwọn tó bá ṣe dáadáa ń bẹ̀, wàá rí dáadáa gbà. Ọ̀rọ̀ Ọlọ́run ni wọ́n ní nǹkan tí wọ́n bá ti gbìn, òun ni wọ́n yóò fi. Adúpẹ́ lọ́wọ́ yín, Olúwa yóò máa fún yín.
Àmín. Ẹ ṣeun màmá. Ẹ bó ti jẹ́ nìyẹn, ẹ̀yin náà ẹ wèrò bó ti wà ń bí. Ẹ ṣáà ní gbogbo èèyàn tẹ́ bá ń hùwà bàjẹ́, tẹ́ ń hùwà bí. Báyìí bí ó bá di ọjọ́ ẹ̀sìn, ẹ wò ká o, ẹ wẹ̀sìn arábìnrin. Torí náà ẹ̀yin náà ẹ jáwọ́ nù tí ò dáa. Àwọn kan wà tí wọ́n ń rorú ẹ̀ lọ́kàn. Níbi tá a gbé wà yìí, àìmọye èèyàn tó ń hùwà tó kọ̀ wà tó ń hù tó wà láàrin wa ń bí. Ẹ lọ jáwọ́ ń bẹ̀ o, kò sí ohun tó pé. Mákindé Fásilé lórúkọ mi. Ọba yìí tí kò gbọdọ̀ pa tọ́lọ̀ gbọdọ̀ gbére. Bá a bá bèrè. Ẹ ṣeun. Ẹ ṣe tó ó ti jẹ́ òun nìyẹn o. Ẹ jáwọ́ lọ.
Thanks for watching and thanks for your time. See you next time. Bye